Ẹ̀yin tó ní láyé, mo ti dé bí mo ṣe ń dé o. Ẹ̀yin tó ní láyé, mo ti dé bí mo ṣe ń dé o. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ wà yìí? Ẹ bá ti bínú pé mi kọ́ lé POP fún yín o. Má tó ṣe kíni, má tó ṣe POP fún yín. Tẹ́ bá ti mú customer lórí rẹ wá, èmi kan máa ṣe POP tí gbogbo bíbá yìí tí máa dára síbẹ̀ bí mo ṣe fẹ́ nìyẹn. Ẹ arákùnrin, kí lẹ sọ pé fẹ́?
Ẹ mo ní mo máa ń tètè gbàgbé nǹkan, so tó bá kọ́ mi nǹkan sínsìn, máa ń tètè gbàgbé, so máa fẹ́ kẹ́ ẹ ṣe ògùn sọ̀yìn fún mi tẹ́ pé màá máa rántí nǹkan tí tó ti bí mi látìgbà tó ti bí mi, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ màá máa rántí òun bá wa.
Ṣé ẹ ti gbọ́ kan tí arákùnrin yìí sọ nísìnyí? Èyí tá gbogbo gbọ́, èyí tá gbogbo gbàgbà. Ṣé fẹ́ gbọ́ ohun tó sọ nísìnyí? Ó ní pé kíni, ó lóun fẹ́ máa jó ojú rọ́bọ́rọ́bọ́, ojú rọ́bọ́rọ́bọ́.
Mummy, mo ò jó sẹ́, àní mo fẹ́ máa rántí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Ṣé fẹ́ gbọ́ kan tó sọ? Ó ní ọba ìlú àwọn, ó ní kàbá àwọn lè kó bẹ́ẹ̀, ó lóun fẹ́ gbàdé lórí ọba o, ó lóun fẹ́ gbàdé lórí ọba ìlú àwọn.
Mummy, mo ò gbadé kankan sẹ́, mo fẹ́ rántí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, mo fẹ́ mọ̀wé, mo fẹ́ kórìí mi kó là, kí n máa rántí gbogbo nǹkan tájọ sọ́ọ̀sì tí bá máa lọ, tí bá padà wá, mo ò lè rántí mọ́, tó kí n rántí.
Ṣé fẹ́ gbọ́ kan tó sọ? Ó lóun fẹ́ máa break head anybody, òun fẹ́ máa padà break orí anybody, òun fẹ́ máa gbàdá orí wọn mọ́lẹ̀. Tẹ́ bá ní gbogbo ẹni tó bá yàgò lọ́nà, gbogbo wọn forí wọn bẹ́ẹ̀ rí wọn dànù.
Ẹ̀gbọ́n mi, mo fẹ́ jẹ́ kí máa rántí nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, past, kí máa rántí ẹ̀. Tó ti yé yín.
Ẹ fẹ́ ṣe alábàárù?
Mo ṣalábàárù, like mo fẹ́ ṣe ogun sọyè, ogun sọyè, èló ló máa ná mi? Ogun sọyè, ogun sọyè.
Ẹ Ọlọ́run fẹ́ máa kọ ní hip hop o. Èmi ò dẹ̀ mọ́ ń pa ìtókù o. Ọlọ́run hip hop làwọn fẹ́ máa kọ. Ẹ̀yin àtọ́láyé o.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ tó láyé o. Ẹ dákẹ́jàre, ah, why me? Ẹ̀yin fans mi, ládùúgbò mọ́tò tí mo ná, why?
Ṣé mi ni wọ́n mú gàsí? Ẹ kò sí wàhálà. Tó bá sọ pé àjẹjì ta yín, ajẹ́ lè fi gọ̀gọ̀ náà. Tó bá sọ pé àjẹjì. Oyin rọ́bọ̀rọ́bọ̀, oyin rọ́bọ̀rọ́bọ̀, oyin rọ́bọ̀rọ́bọ̀, oyin rọ́bọ̀rọ́bọ̀.